Àtẹrẹ TV.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ò ráyé lóde. Ẹ rí ìyáàfin Ọ̀túnba Fọláṣadé Olúkọ̀yà àti àwọn méjì kan tán kóra wọn jọ, the Three Amigos. Wọ́n ní àwọn yọ bàbá Akíntóyè lẹ́gbẹ́. Àwọn rírú èyí rí o. Wọ́n yọ bàbá ní ẹgbẹ́. Ta ló lẹ́gbẹ́? Ta lẹ́gbẹ́? Bàbá ní ẹgbẹ́, bàbá ló lẹ́gbẹ́. Tí ò bá jẹ́ ti bàbá, ogunlọ́gọ̀ àwa tá a wà nínú ìlànà, a ò ní ṣe ìlànà. Ẹgbẹ́ míì wà tá a lè ṣe, àwọn ẹgbẹ́ kan wà tá a ti ń ṣe lọ tẹ́lẹ̀. Torí ti bàbá, torí pé a rí i pé bàbá tó tó fi ẹ̀yìn tì ní, tó tó fara tì, òun la ṣe wá sí ìlànà. Torí ti bàbá la ṣe wá sí ìlànà. A sì yin Ọlọ́run lógo fún àlàáfíà tó fún bàbá àti fún ìmọ̀ àti òye tí bàbá ń lò láti kó wa jọ. Ẹ̀yin wá lọ gbẹ̀yìn gbẹbọjẹ́, sọ pé ẹ̀yin yọ bàbá. Ibo lẹ ti yọ bàbá? Ṣé ẹ̀yin lẹ yọ bàbá ni àbí bàbá ló yẹ kó yọ yín? Ohun tó tún wá ṣe pabamba rẹ̀ ni pé ẹ̀ ń bínú Sunday Ìgbòho. Ẹni ẹ̀yin ti wà ń bẹ̀, ẹ ti ń ṣiṣẹ́ yìí fún 20 ọdún, pé ìgbà oní Sunday dé tó wá jẹ́ pò náà ń pariwo. Èmi ń sọ fún yín lénìí, iṣẹ́ tí Sunday ṣe láàárín oṣù 6, kò sẹ́ni tó ṣerú ẹ̀ nínú gbogbo yín. Iṣẹ́ tí Sunday ṣe láàárín oṣù 6, tá a bá pa iṣẹ́ tí gbogbo yín pọ̀ ní 20 ọdún tẹ́ ti ń ṣe, gbogbo yín pátápátá, kò tó iṣẹ́ ọjọ́ kan tí Sunday ṣe. Ẹ wo èrò lẹ́yìn Sunday. Kò sí olóṣèlú lẹ́yìn bàbá Awólọ́wọ̀, kò sí olóṣèlú tó tún tó lérò lẹ́yìn, tó kérò lẹ́yìn ìgbà tó jáde bíi ti Sunday Ìgbòho. Ẹ wo rally Adó Èkìtì, ẹ wo ti gbogbo ẹ lọ ní gbogbo Yorùbá states. Ibo ló lọ táwọn èèyàn troop jáde, táwọn èèyàn kó jáde? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò gbọ́ ń pa Yorùbá Nation nígbà tí Sunday bẹ̀rẹ̀ wàhálà yìí, tó bẹ̀rẹ̀ ìjà yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ló gbọ́. Millions of Nigerians, millions of Yorùbá tí ò gbọ́ nípa Yorùbá Nation tẹ́lẹ̀, tí ò tiẹ̀ faramọ́, àtàwọn tí ò fẹ́ gbọ́, àtàwọn tí ò fẹ́ faramọ́, ìgbà tí Sunday dé, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jáde tó sọ fún àwọn máa ṣe Yorùbá Nation. Ibo lẹ́yìn wà? Kí lẹ́yìn ṣe gbogbo ìgbà tí Sunday yìí jáde kiri? Kí lẹ́yìn ṣe? Ẹ kàn ń bínú, ẹ ń bínú orí, ẹ ń fi fìlà dédìí. Kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín? Ṣé tá bá la lọ sí Yorùbá Nation, bẹ́ẹ̀ ṣe máa máa hùwà náà nìyẹn? Ẹ lọ máa ṣèpàdé lẹ́yìn. A wà ní executive committee níbi oṣù 3 sẹ́yìn ní Ọ̀túnba Fọláṣadé ó ń pe everybody ló lè ń bẹ̀. Irú ẹ̀dá wo ni ìyá yìí? Irú ẹ̀dá wo ni ẹ? Èmi ò gbọ́ orúkọ ẹ rí kó tó di pé bàbá dé. Ìgbà tó ń tẹ̀lé bàbá ni mo tó gbọ́ orúkọ ẹ. O lè ti máa ṣiṣẹ́ bẹ̀, kò sẹ́ni tó gbọ́ orúkọ ẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ lẹ́nìí pé àwọn tí ń jà fún Yorùbá ṣe ti pẹ́, tá ò dẹ̀ gborúkọ wọn until tí bàbá dé, until tí Sunday Igboho dé. Nítorí náà, iná ọ̀tẹ̀ tẹ́ ẹ dá kò lè jò rárá rárá. Iná ọ̀tẹ̀ yẹn ò lè jò ní Yorùbá land. Bàbá Professor Banji Akíntóyè, ó ní olórí wa, ó ní àlànà Yorùbá land, ó ní aṣíwájú Yorùbá land. Kí Ọlọ́run Lódùmarè kó lọ́ra ẹ̀mí bàbá, kọ́lọ́run fún bàbá ní agbára, okun àti agbára. Bàbá làwa ń tẹ̀lé, àwa ò mọ̀ yín rárá, a ò mọ̀ yín. Bàbá la mọ̀, bàbá la dẹ̀ ń tẹ̀lé. Sọ ẹ jẹ́ kọ́rọ̀ yé yín, ẹ jẹ́ kó yé yín. Iná ọ̀tẹ̀tẹ̀ ń dá yẹn ò lè wù rárá rárá. Iná yẹn ò ní ràn. Tó bá dẹ̀ ràn, ẹ̀yin gan ló máa jó. Bí iná ọ̀tẹ̀ yẹn bá ràn, ẹ̀yin ní iná ọ̀tẹ̀ yẹn máa jó. Kẹjẹ́ kọ́rọ̀ mi yé yín. Láti ìlànà Canada ni mo ti ń sọ̀rọ̀. Mo mọ̀ pé oníkórìíra wa. Ìpàdé tá a ṣe ń jọ́sí, mo mọ gbogbo ohun tó sọ ń bẹ̀. Ìwọ àtàwọn tẹjọ́ ń dáná, tẹ́ ń dáná irọ́. A tún pàdé. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí.